Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ẹ̀ẹ̀kan ló kàn béèrè lọ́wọ́ mi pé ìgbà wo ló yẹ kí a stop láti máa bára wa ní ìbáṣepọ̀, láti máa ní sex pẹ̀lú ra wa, tọkọ-tìyàwó àbí lovers. Mo wá sọ fún un pé kò sí age limit fún nǹkan tágbára ẹ bá ká ni, but sometimes with age everything máa máa lọ sílẹ̀ díẹ̀díẹ̀. So bí obìnrin náà, libido wa, ọkùnrin, libido wa máa máa lọ sílẹ̀. Okó lè má lè máa le dáadáa mọ́, torí ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa fi ń lo Viagra sìn. Obìnrin náà ní tiwọn tó lè lò, but kò sí age limit pé kí èèyàn má ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ àbí aya ẹ̀, as long as wẹ́ pé you feeling senses, bẹ́ẹ̀ pé èèyàn fọ ọkàn yàn àbí èèyàn fọ ìdí ẹ̀ tó sì ní feelings, then yeah, you good to go. Ọkùnrin náà tó kóyàn bá ṣì ń lè, why not? The only thing ni pé ẹlòmíì, ó lè jẹ́ three times lọ ní sex in a week, ó lè jẹ́ ẹ̀kan lọ́wọ́ máa ní in 2 weeks time, but once in one month, ẹlòmíì pé every 6 months. So ó depend lé capability ọkùnrin, especially because obìnrin ó nìyàn ní, ọkùnrin ló ní bíi stick tó yẹ pé ó láti lè wọ ìdíyàn, because tí okó ò bá lè ṣe, gbogbo òṣìṣẹ́ ti tán, ó ti tán nìyẹn. But tí okó bá ṣì ń le, kò sí age limit. I've been to some of my patients tó yẹ pé 80 and above or less, wọ́n sì ní sex, wọ́n sì ní good sex life. Then sex náà kò mean pé yàn láti bára yàn sùn. What about romance? What about touching? What about pé kíyàn pọ́nra èèyàn lé, kíyàn sọ̀rọ̀ dídùn fún rẹ̀? Is part of it too, because foreplay ngbà míì is necessary. Kẹ wòra yín lójú, kẹ sọ̀rọ̀ dídùn síra yín, kẹ fọwọ́ para yín lára, ó máa ń jẹ́ kí ara jí pépé. So Ọlọ́run máa mú wa. The only thing tí doctor lè fi sọ pé kí wọ́n máa ní sex ní pé tó bá ní heart problems bíi CHF, congestive heart failure. Wọ́n á ní tí èèyàn bá lè climb o five stairs, kó má ní sex, or tó bá ṣe surgery fún yàn, operation là ń pè ní Nàìjíríà, doctor lè sọ pé kó dúró 6 weeks kó tó ní sex. And ẹlòmíì, wọ́n ní erectile dysfunction, okó wọn ò kí ń le, so wọ́n máa fi Viagra gbéra. But tó kó bá le, why not? Some 90s men especially, obìnrin ó lè tètè sọ pé, "Ah no, I don't want to do that," but ọkùnrin ẹlòmíì ó máa ní sex tó jọ kú ẹ̀ ni, because I've seen a program máa nǹkan tó máa ń tẹ̀lé àwọn èèyàn tí wọ́n máa ń lọ sí deserted area, tó máa lọ ní fun ọkọ ní sex nínú mọ́tò wọn. Ah, there's one tí mo wò tó yẹ pé bàbá yẹn, táǹkì oxygen méjì ló gbé tó ló fẹ́ lọ báyàn sùn. So ọkùnrin, orí méjì lọ ní, orí tó wà lórí wọn àrí orí tó wà nínú ṣòkòtò. So ọkùnrin, wọ́n máa fẹ́ prove nǹkan kan, torí ẹ̀ lẹ́ ṣe máa rí ọkùnrin míì ní 60 sìn, he will leave a marriage, á lọ gbé 32. It's easier for 39 male kó lọ sí 59 female ju 59 male kó lọ sí 32, because tó kò yàn bá ilé ọkàn tán rẹ̀ jẹ ni. Those lady tó bá lè satisfy, wọ́n máa wò ta. Ọlọ́run máa mú gbogbo wa, but kò sí age limit. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Àfi tó wáyé pé disease or health problems ló wà, or ẹlòmíà kan sọ pé that's it, I've had enough, because ẹran wo nìyẹn ò jẹ rí, ojú ti rókun, ti rọ́ṣà, wọ́n ní wọ́n fi okó ńlá dẹ́rù bá arúgbó. So we've done it, we did it. So ìgbà míì, sex is not everything ní age, àwọn age kan, maybe in their 60s, and some of us náà, 60s, libido wọn ṣẹ̀ máa jí ni, tó yẹ pé wọn ò lè ṣe láì ní sex a day. And some people, wọn ò ní sense of taste. Anybody, a hole is a hole fún wọn ni. Ọlọ́run máa mú gbogbo wa, but age kò sọ pé kí wọn máa ní ìgbádùn pẹ̀lú ọkọ ẹ̀ àbí aya ẹ̀. Kọ́lọ́run máa mú gbogbo wa, àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.